Lámídì ní tí máa fi ń tàn mí. Mo ní àbúrò, má tàn mí o, èmi náà gbọ́n o. 61 80 80 81 rájí ó ti yẹjá gbé pè. Èbó ló kà yín mọ́ lọ́kàn. Ẹ̀lú ẹ̀ka ọ̀sẹ̀ tó wà lójú òpó yìí.
Ẹ̀lú ẹ̀ka sàn.
Ta ló ń pè yìí?
Láadé Táyé láti Màsíwọ̀n.
Táyé Láadé.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ti ní ó ń bọ̀ lọ́nà wà ní màá rí ọdún tuntun, ó ń bọ̀ lọ́nà.
Màá rí ọdún tuntun pẹ̀lú ògo Ọlọ́run àtẹ̀yìn náà.
Àmín, àti gbogbo ìdílé mi màá rí ọdún tuntun.
Àmín àtàwọn ọmọ.
Bó ṣe ń bọ̀ yìí, abámiláyé abámiláàyè.
Àmín o.
Èmi ò ní kú, ìwọ náà ò sì ní kú.
Àmín, àmín, àmín.
Èwo ló ká ẹ mọ́jàre àbúrò mi?
Ilé mo wà o.
Ilé ló wà.
Bẹ́ẹ̀ni.
Tó o ti ń jẹ mùdùmùdù.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ẹbí Láadé kò ní bàjẹ́ fún wa.
Àmín o.
Ẹ ṣé, God bless you. Rárá, ayé lèmi náà wà. Bàmí Láadé kọ́lọ́hún bá wọn fọ̀rọ̀ kẹ́ wọn. Ah, méjì ayẹyẹ gbòòrò níwájú ṣọ́ọ̀ṣì. Mo gbọ́tọ̀ yẹn ńgbà tí bàbá mi wálẹ̀ yìí, Ìṣọ̀lá, ó sọ fún mi. Ẹ̀lú ẹ̀ka sàn.
Alo, ẹ̀ka sàn.
Ta ló ń pè yìí?
Òkè Àkíní látọ̀jọ́ gbàgbé.
Láti ọjà Gbági.
Bẹ́ẹ̀ni.
Bòlókà yín mọ́.
Ilé ló ká yín mọ́ sí.
Ó ń bọ̀ lọ́nà.
Adébániláyọ̀.
Màá rí ọdún tuntun ló máa sọ. Màá rí tí má ti ní ó ń bọ̀ lọ́nà, ẹni pé màá rí ọdún tuntun.
Màá rí ọdún tuntun.
Ó ń bọ̀ lọ́nà.
Màá rí ọdún tuntun.
Ó yẹ kó ń bẹ̀ jẹ́ kó lómi wọlé.
Today she no no good, tomorrow she no no good.
Ó ń bọ̀ lọ́nà. Rájí sọ pé màá rí ọdún tuntun.
Woman rapper o.
Èmi àti ẹ àjọ máa sọ pé happy new year fún ọdún 2020. Ẹ̀lú ẹ̀ka sàn.
Ó ń bọ̀ lọ́nà.
Màá rí ọdún tuntun.
Ẹ̀gbọ́n káàsì.
JJ Star.
Wọ́n fẹ́ fún lórí kan.
Orí wo ló fẹ́ fún mi jẹ́ ń gbọ́?
Ọdún sẹ́tì bá mi, ọdún sẹ́tì bá mi.
Ó bá mi o, ó bá mi o.
Ọlọ́run ló mi fẹ́ yí kájọ yìn gbogbo àwa oníyan. Ọdún sẹ́tì bá mi, ọdún sẹ́tì bá mi gbogbo. Ọlọ́run ló mi fẹ́ yí kájọ yìn gbogbo àwa oníyan. Àwa ọdún ti bá ọpẹ́ ló yẹ kẹ́ ṣe. Ṣe bá wàyé pèkú ọpẹ́ ló yẹ kẹ́ ṣe.
Ló yẹ kẹ́ ṣe.
Àwọn ìyókù wọn gbé wọn sí láfẹ́fẹ́.
Láfẹ́fẹ́.
Ọlọ́run á fi àsìkò yìí á fi bàbá ẹ̀ ibi tó àti bàbá tèmi.
Àmín.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Ìṣọ̀lá kọ́lọ̀ máa ń fọ̀run kẹ́.
Àwa náà á á jù wọn lọ.
Ó sọ̀rọ̀. Àmín.
Nǹkan táwọn ò ṣe ní dáadáa àwa ṣe ní agbára lọ.
Àmín. Àmín. Àmín, àmín.
Ó ń bọ̀ lọ́nà.
Ó máa bá mi láyọ̀ àtàlàfíà, màá rí ọdún tuntun.
Ṣàrà lójú wọn.
Ṣàrà.
Kọ̀ǹfàmù ni o.
Apá àti wèrè.
Gégélé.
Yé gégélé gégélé yé pa.
Yé.
Yé pò.
Ó ti yẹ̀mẹ̀tẹ̀.
Ó ń yẹ̀mẹ̀tẹ̀.
Ẹgbà ẹgbà ẹgbà.
Jẹ́jẹ́ ìfẹ́ pa mí. Ṣé mo ní gbọ́dọ̀ ọjà bí mi ò ní? Wọ́n ní mo ní o. Ẹ lọ́wọ́lọ́wọ́ ẹ ní kí n máa kì yín, sọ́kùtà ni kí n máa jẹ ní.
Olówó lọ́wọ́ oní kí n máa kì í ẹ, industry máa gbàlejò tó bá san owó mi ẹ máa ríran o. Sórí gbàtà bá kó gbá wọlé kan tó sáyìn wá ni ẹ wò àwa náà kọrin àbẹ̀ o.
Ẹ bá ń kí àná mi Kọ́ládé, Kọ́ládé Sùdẹ́ àná wọn lábẹ́pẹ́. Bí n bá rí Kọ́ládé gbà mí, màá rántí ẹ̀gbọ́n mi Tóyìn, kọ́lọ́ bá ń fọ̀rùn kẹ́. Òun àti Tóyìn ló jọ ń ṣàlàyé níbì kan náà.
Wọ́n ní.
Tóyìn bàbá ìdíyà, ọ̀run rẹ̀ rè o, olùlé ayé dáadáa. Ibi tí wọ́n ṣe dé àwa ṣe é kọjá bẹ́ẹ̀.
Ẹ̀yà tẹ̀ ṣe o.
Ẹ bá ń kí Kọ́ládé lásìkò yìí. Mo sọ àṣírí yẹn fún ẹ, tí n bá ti rí ẹ ń gbà mí báyìí, mo máa rántí ẹ̀gbọ́n mi torí pé ọ̀rẹ́ lòun àti ẹ̀. Ẹ lóyún tó wà lójú òpó yẹ káàsán. Ẹ ló sà.
Ẹ̀lọ́, ẹ̀ka sàn.
Ìbílẹ̀ tí ń pè kí lórúkọ yín?
Ẹ̀nẹ́lá ẹni Sàdégúnlẹ̀.
Ó ń bọ̀ lọ́nà.
Èyí pa ìpà.
Irọ́ o, wàá ní wàá rí ọdún tuntun ni o. Èwo ni yẹ́pà yípa? Ó ń bọ̀. Ó yà kọ́ọ̀tì ẹ̀. Ó ti kọ́ọ̀tì ẹ̀ o. Bá ń wá mi lórí òtè tó wà lórí ẹ̀ yìí, ẹ jẹ́ ń gbẹ́sẹ̀, mò ń bọ̀.
Ẹ ra mọ́tò 150,000, ẹni kó má takú lóru. Eddie Jones, Eddie Jones. Tonight I'm ready to rock you somebody.
Àwọn ọmọ yín ni yín ni.
Come and set the body for.
Ẹ lóyún tó wà lójú òpó yẹ káàsán.
Àlọ́.
Ta ló ń pè yìí?
Àròbìnrin náà látàfẹ́ dání.
Ó ń bọ̀ lọ́nà.
Mo máa rí adún tuntun.
Èmi àti ẹ̀yin máa rí ọdún tuntun.
Àmín o.
Lágbára Ọlọ́run ẹ̀ nífẹ̀ẹ́ lómi ìṣe wa.
Àmín o.
Ibo ló ka yín mọ́?
Ṣọ́ọ̀bù mo wà o.
Ṣọ́ọ̀bù kílẹ̀ ń tà mẹ́?
Kò afẹ́ ni mí.
Ṣáájú wọn gbá.
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ ń farun orí, ẹ̀ ń fa gbogbo ẹ̀.
À ń ṣe díẹ̀ díẹ̀.
Ṣé kí n wá gẹrun ní ọ̀dọ̀ yín?
Kò sí wàhálà, mo wà látọ̀dọ̀ dání.
Ẹ gẹrun fún mi.
Kò sí wàhálà, ẹ máa bọ̀.
Àgìdí lèmi máa ń fa o.
Kò sí wàhálà. Gbogbo ẹ̀ la máa ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Káwá bẹ̀rù iná ràn ẹsẹ̀ ní wúkẹ́.
N wà máa kó mi tí mo lọ gẹrun lẹ́yìn àfẹsẹ̀dá. Ṣé wọ́n ní pé tèmi níyà?
Káyà mi àjò lọ.
Ẹ máa fi bọ́ọ̀lù ránṣẹ́, òun máa kó nípìnlẹ̀. Ṣé ìpínlẹ̀ ló ń gbé ní àbí mọ́dání? Mọ́dání. A kò mú dání, àwa gẹrun ní àfẹsẹ̀dá.
Gbẹ́sẹ̀ sókè o.
Àfi kí n rọra jí wa.
Ọmọ ológo gbéra tán.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ káàsán o.
Ta ló ń pè yìí?
Bọ́dún yìí ló ti ìta lọ́bọ̀.
Bọ́dúnrìn láti ìta ọlọ́gọ.
Ìta alábọ̀bọ̀.
Ìta alábọ̀bọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Níbi tí sèbá wà.
Ẹ.
Ẹ bá ń kí sèbá.
Ok.
Yẹ sàbùn gbọ́dọ̀ yín. Ibo ló ka yín mọ́?
Ìta alábọ̀bọ̀ náà ni.
Níta alábọ̀bọ̀ ló ka yín mọ́.
Ẹ.
Níbi tí a ti ń ṣe fàájì ara yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń gbádùn ara yín. Ẹ ti ẹ̀ sọ fẹ́ nìkan. Ó ń bọ̀ lọ́nà. Wọ́n ti lọ.
Ọláwùyí
Nǹkan ń bẹ.
Nítorí ọ̀bùn jọ̀gẹ̀dẹ̀ mọ́ owó lè jò oúnjẹ. Gbogbo slay mama come and miliki to my music. It's very unique. Knowledge bí ti mílíkì. Kiki, do you love me? Are you riding? Do you really want me? Bọ́lú bàbá wọn ní kábọ̀ gà bọ́ọ̀lù ló fẹ́ lọ.
Ẹ̀lú, ẹ káàsán.
Alo, ẹ káàsán.
Ta ló ń pè yín? Rédíò yín pariwo. Ẹ yí rédíò yín lọlẹ̀, ó pariwo.
Dẹ́sẹ̀ sókè o.
Ṣé ẹ ti yí lọlẹ̀?
Alo.
Ẹ ló sà.
Ẹ káàsán.
Ta ló ń pè yìí?
Fóònù.
Rosco.
Ee.
Rosco kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yìí, ó ti ń pariwo jù.
Kúyà owó mi jọ. Ẹ má jẹ́
Ta ló ní mọ́tò àbí?
Alo.
Mo fẹ́ sọ pé ta ló pa Jésù, ọmọ mi nìyẹn náà. Ṣé Rosco?
Ń dáhùn.
Rosco Mẹ́kò.
Bàbá mi.
Rosco, ta ló ní mọ́tò? Ṣé Rosco ló ní mọ́tò ní àbẹ́lẹ̀ mi? Rosco ò sí ń bẹ̀ mọ́. Ṣó ti lọ ni?
Mo wà, bàbá.
Ok, ibo ló ká ẹ mọ́?
Ọkà mi mọ́lẹ̀ ni mo tẹ ṣẹ̀ṣẹ̀ ń ti ṣọ́ọ̀ṣì dé ni.
Òun ti ṣọ́ọ̀ṣì dé ni. Sọ̀rọ̀ rántí mi nínú àdúrà lónìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á rántí gbogbo wa.
Àmín, àmín.
Gbogbo aláya bá wa láyè rere.
Àmín.
Ohun tí gbogbo wa ń fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa.
Àmín, àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ ṣé.
Ìjó káyà mi àjò lọ. Súnmọ́ mi, súnmọ́ mi dákun.
Ẹ.
Olómi dákun dákun bèbí mi.
Kóró tètè wá. Ẹ kú ètò, ta ló sọ bẹ́ẹ̀?
Gbẹ́sẹ̀ sókè o. Gbé bọ́dì sókè o.
Ẹ ló, ẹ káàsán. Ẹ ló sà. Wọ́n ti lọ, wọn sí ń bẹ̀. Rájẹ́ polówójà. Ó pọ̀ nú àpẹẹrẹ tí mo kó wá bí lónìí.
Mi dá o. Ẹ má jẹ́ kó jápa o. Gbẹ́sẹ̀ sókè.
Ébà.
Gbé bọ́dì sókè.
Ẹ.
Go to the dance, aboki dey laugh. Go to no rose, aboki wọn lose am for suya.
Jẹ́ ń polówó jà, wọ́n ń padà bọ̀ láàrin ìṣẹ́jú àyà. Tí wọ́n bá ti polówó jà, tí wọ́n padà sórí ètò, má bínú.
Iná ti ràn, ẹ̀bẹ̀ tí síbí, ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mújó iná ràn.
Sake Bar. Ẹ̀yà ṣàpẹlẹ ẹ̀, ẹ̀yà kíkà yìí Sake eléyìí tó ṣe yìí yàtọ̀, irú ẹ̀ ò sí lónígbòrò, ẹgbà bẹ́ẹ̀. Sake Bar.
Gbẹ́sẹ̀ sókè o.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó tùrùtùrù tá a ná síbẹ̀, a fẹ́ ṣí fún gbogbo ọmọ ìlú kí wọ́n jẹ́ gbádùn ẹ̀, jẹ́ mùdùmùdùn ẹ̀. Ọjọ́ ọdún Noel, Sake Bar máa di ṣíṣì.
Agẹrẹ ìbọn Sake Bar lọ́jọ́ ọdún Kérésìmesì. Ìyẹn nílùú Onígbòrò ni ó ti wáyé. Ó pé jùlọ tàgọ́ 10 á ti bẹ̀rẹ̀. Láago 1 ọ̀sán la máa bẹ̀rẹ̀ ìdíje. Ìyẹn ti ráyò sọ láti jẹ ẹ̀bùn ọlọ́kọ̀ọ́jọ̀kan tá a ti pèsè ńlẹ̀. Ẹ wá gbọ́ o, bẹ́ẹ̀ bá ti ń raṣọ, ẹ máa dúró gba tìkẹ́. Torí tìkẹ́ yìí lè máa fi ṣe ìyíkoto ìdíje. Ẹni tó bá ní tìkẹ́ ló máa jẹ ẹ̀bùn hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀. Ẹ̀bùn kọ́ngbẹ́kọ́ngbẹ́ ní Sake Bar tó bá lọ di aago 4 ìrọ̀lẹ́ ní fàájì yóò bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn olórin tó ń bọ̀ ńbẹ̀. Àwọn hip hop artist yìí yapa jù.
DJ Press ló fẹ́ wà lórí turntable. Kásùmí Ìṣọ̀lá àti lòrọ̀ fàṣẹ sílẹ̀ MC.
Àwọn olórin tó ń bọ̀ rèé: Pato Benza, Saido Tidola, Sholis Money, Aládé Lisco, Waspa, SK Baby àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olórin alápàlà méjì ló fẹ́ dàlúbọ̀lẹ̀ tílẹ̀ fi máa mọ́.
Àwọn alápàlà wo ni?
Ògbóǹtarìgì alápàlà méjì tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ̀wọ́.
Teofil alápàlà láti gbòdìgbẹ̀. Òun náà ní bẹ́ẹ̀ ni.
Ẹ pàdé wa níyànà tọ́wé ọjọ́ 25 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ọjọ́ ọdún kékeré ló bọ́ sí níbi fẹ́tì tuntun Tá a fẹ́ ṣí Sakiba lórúkọ bí ìfẹ́ tì yìí o, gbogbo èèyàn la pè sí ibẹ̀ o. Èmi Kọ́láwọlé Theophile Orinwálé ló ń sọ fún wa, ẹ pàdé wa níbẹ̀, fàájì máa ṣàn lọ́jọ́ yẹn.
Àti Jẹ̀lílì Olúlowó, baálẹ̀ alápàlà ní Onígbòlò, kí ló wí?
Ẹ̀sìn mi ń relé onírè, orí mi dákun dábọ̀ o, má jẹ́ kí tèmi ó gbé o. Àyín tí Jẹ̀lílì Orílowó wo láyé tún wà báyìí, Onígbòlò láyé tún wà o. Ẹ̀túyẹ̀yà ẹ̀túyẹ̀yà, ẹ máa bọ̀ ní on the 25 December ní ìlú Onígbòlò Ṣakiru.